Ìlọrin á ń sọ̀rọ̀ ẹsẹ̀ dá ọ̀rọ̀ ní ọmọ ìyá Ìlọrin àgbákò ní àfa yẹn. Ẹ wo bí tí mo sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan fún mi o, àgbákò ọ̀rọ̀ ni. Gbogbo Amadu ó máa struggle ni o, àmọ́ tó bá ti struggle ta ẹ̀ lè ta mọ́. DN DNF oto oto tó bá ti kọ́ ní ẹ̀tọ́ náà ìdókòó oto oto.
F. إن الأمور لا رب يدبرها.
Àwòye ń bọ̀. Gbogbo ẹ̀yà fáwọn àmì ọ̀gbọ́n kí ń bọ̀, Ọlọ́run jẹ́ àárín bẹ́ẹ̀.
آمين. وكل شيء بأمر الله مؤتمر.
Mo ń bọ̀, ọ̀dàkùn ní sùúrù. Àṣewáṣí kásìkùsì ni ẹ̀ka káwọn èèyàn. Ẹ̀jẹ̀ àmọ́ mo ń wá àwọn èèyàn tí káwọn ní ìgbà tí sọ̀rọ̀ kò wá kí mi. Bàbá wa táwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àbá wa ayẹ̀mọ́ lè sùn. Ọlọ́run jẹ́ mi yóò gùn.
آمين.
Bàbá wa alábẹ́lẹ́wé rọ́ìdù, mo kí ẹ̀yin rọ́ìdù méjèèjì yìí. Ìyẹn dáadáa ni wọ́n á kí mi lé Ìlọrin jò ní ẹ̀ní ṣubú ẹ̀ tún mọ kéwú jazakumullahu kulla khair.
آمين.
Bàbá alábẹ́lẹ́wé, Ọlọ́run jẹ́ àárín pẹ́sà.
آمين.
Mo kí àlẹ́ àtìkì lẹ́ẹ̀kan sí ẹ̀yin Ọlọ́run ẹ̀ní jábọ́.
آمين.
Àwọn afọ àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àlẹ́ àtìkì kí lọ́mọdé mọ̀ wàláì, Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Àmín.
Afọ àwọn àgbà alimu ìtàbà alikhairi èèyàn nu gbogbo tó ń jókè láyé tá máa ń sórí ilé ń bẹ̀, Ọlọ́run bá ń gbé ọ débẹ̀.
آمين.
Ẹni jábọ́ láéláé.
آمين.
Ẹ̀yin àbá sùnmọ́ méjèèjì o, ṣé ìbejì ní ní barakallahu fikum.
آمين.
Ọlọ́run jẹ́ jù wá lọ.
آمين.
Gbogbo sùnmùrà pápátá tí o jẹ́ mọ̀nà fi kí ni o, ẹ jù wá lọ.
آمين.
Ẹ wo àfa àbá ìjà mọ̀ tó fáwọn àtàwọn lẹ́yìn wa tó pé àwa ń lọ nìyẹn o. Gẹ́gẹ́tì tí o bá sí wa mọ́ lẹ́yìn iwájú wa ò dáa. Àwọn tán filẹ̀ lánàá yẹn bàtà bọ́ síbẹ̀ gbogbo ẹ bàbá Kílápá ní striker ẹ. Wọ́n kó báyìí dé lọ́n gbé fún wa ni. Bẹ́ẹ̀ ni bàbá Kílápá, gbogbo sùmùrà tí bá ń sọ̀rọ̀ lóde mọ̀ júbà Kílápá kó mọ̀ sọ wípé yá ṣe wùlí á di bàbá Akílápá kàrámọ́lá ò ló.
Lé fún bàbá Àkìlápá, yá ṣéwù ní àdí bàbá Àkìlápá kàmáláwù ló yẹ fún bàbá bàbá Àkìlápá.
Yá ṣe wùlí á di bàbá Akílápá kàrámọ́lá ò ló yẹ fún bàbá.
Bàbá Àkìlápá, yá ṣéwù ní àdí bàbá Àkìlápá kàmáláwù ló yẹ fún bàbá Àkìlápá.
Ọlọ́run ló máa balẹ̀ ẹ̀jẹ̀ bàbá.
Àkìlápá.
Ọlọ́run máa lọ́mọ ẹ̀ pa.
Bàbá Àkìlápá.
Ọlọ́run máa bá ṣe jẹ́.
Bàbá Àkìlápá, yá ṣéwù ní àdí bàbá Àkìlápá kàmáláwù ló yẹ fún bàbá Àkìlápá.
Gbogbo pátá ọmọ respect wọn táyé fi kú ni táyé fi tán. Sùmùrà tí bá ń sọ̀rọ̀ lóde tí ò bá yọ iye abákẹ́lá kalẹ̀ àbúrákàrà rẹ̀ Ọlọ́run gbà kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kọ̀nfàmù nìyẹn. A lè yá ọwọ́ lọ́wọ́ lè yí iná àwọn tá a bá ń bẹ̀ náà nìyẹn. Sókè ní ìkíni tó bẹ́ẹ̀ ni sábẹ́ ọ̀ṣájú wọn ni. Àbí ibi tí èjò bá ti dàrú, iṣẹ́ ò lè dàrú mbẹ̀. Láàrin ara wa ní ìsàwáyé nísìnyí, èjì ń dàrú. Abẹ́kẹ̀ẹ́sẹ̀ ẹ tó fi bíi 60 years jù yẹn lọ, 60 years jù yẹn lọ, ẹgbẹ́ ó ti dáyé 50 years ò tí ì wọnú ayé wa. Ó ti mọ̀ pé má sọ pé ju ọ̀rọ̀ mọ́ wèrè ni o tún gbọ̀nù bàbá rẹ̀ nu bàbá wa àrídùnnú.
Allahu hayatakum.
Barakallahu fik.
Amina.
O de wá gbé àfa rẹ̀ jáde. Ìtẹ̀mí rí bí inú pé ó ṣe nǹkan tó dùn mọ́ mi. Ọmọ ìyá Ìlọrin, Ọlọ́run dákun, gbogbo tó tí ọba máa sọ̀rọ̀, Ọlọ́run àsọ̀bádé ni wọ́n máa fún ọmọ ìyá Ìlọrin.
Amina.
Ọlọ́run jọ òkìkí ọmọ ìyá Ìlọrin, Ọlọ́run tó tún ju tiwa lọ, ẹ bá ń sàmì.
Amina.
Ọlọ́run bá wọn ṣe bẹ́ẹ̀.
Àmín.
Káwọn náà má jábọ́ o.
Àmín.
Àmọ́ gbogbo àwọn tá a bá ti dán ibà wọn, ìjà àbẹ̀lẹ̀ wọn fún wọn, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ńlá ni. Tí yẹn bá ti rí bí àìdùnnú ṣe rí, yóò gá bàfà rẹ̀ ni. Níbo ló ti wàá dé torí òfẹ́ kẹ́rin kẹ́nìkan ló kọ́ ń géwú.
Ó ti ṣe èrè nìyẹn, ó ti ṣe èrè. Àbá àwọn àrídùnnú.
Adamallahu hayatahu.
Tí èèyàn bá rí báyìí, èèyàn ti jẹ gbèsè rẹ̀. Wàláhì, kò yẹ kí n sí Nàìjíríà lónìí látànà. Mo fi ó tún àtòkè, mo ní a ó tún wá sọ yìí fún mi pé ó ti mọ̀ pé ìrìn yá bàbá yìí ò ní ráyè wá. Wá ní owó tó fún mi yẹn o, tí n bá ti ní ráyè wá o, kì í fi sọ àdúrà. Owó yẹn ó dùn mí kó sẹ́ndì ẹ̀ ni, mo fẹ́ wá lọ́fẹ̀ẹ́ ni. Ó sì máa sẹ́ndì owó fún mi pé mo fẹ́ wá síbi nǹkan rẹ. Àgbà tí ì ṣeré ẹ̀tọ́ kọ́ nìyẹn. Ó yẹ káwọn náà lè sacrifice. Ah, àpẹẹlẹ ń wọ́n jọ̀wọ́ lọ. Ẹni tí bá ń pè yẹn lé, ẹ pọ́n lé, ẹ wo ẹni tí wọ́n ti pẹ́ ní tó pọ́n lé, ẹ gbà pọ́n lé lọ́wọ́ ẹ̀. Tó bá ní tí báyẹn ló pa yín. À ń tà mú takẹ̀rí mọ̀ kọ́ìrùm kó o sì kú. Kó yẹ kí wọ́n sọ pé òun kílẹ̀mù ẹ̀ta ló fi kú, èèyàn ni ọ́. Àbí kí ló ṣe láyé wà náà tí wọ́n yàn ẹ́ jẹ? Èmi ò ní bìlífù nínú ẹ̀rọ ẹ̀ tó kí wọ́n bá pa mí ni. Kó wá pa mí, ebi ó tán náà nù, òun náà kù. Ó ń pọ́n wá lé náà ló jẹ́ ń wá. Ìwá tí mo wá yìí, ìgbà tí n sọ wá sí láàárọ̀ nílé, àwọn ìyàwó mi ní sẹ́sì lọ ìkó ẹ̀wọ̀n ní àhà níbi nǹkan àrídùnnú. Máa wọ́, máa wọ́ débẹ̀. Yúùtì àbá èmi náà bẹ́ẹ̀ náà àbá mi nù. Gbogbo àwọn yúùtì àbá wa nù. Tọ́lá mi kan yúùtì mi ní mídìsí. Ẹ bá ti jẹ́ yúùtì àbá wa nù. Àbá wa àrídùnnú.
Adamallahu hayatahu.
Àṣírí ò ní tú.
Amina.
Mo fẹ́ ká àwòye kọrin. Àyè sọ tán. Mo fà náà sùn kankan mọ́. Àwòye ò rí ibi kọrin jò ní. Èyí sì jókòó báyìí náà ló máa kọ́. Olùbọ̀yìí dà, àlẹ́kẹ́ mo ti ń wà. Ẹ ẹ ìṣètò ń kọ́.
Olóòtú ti kọ́.
Ọ̀ndà àrólé ẹ̀mí ológun olúborí ọkùnrin lónìí èmi jòkó ń bí àní sọ̀rọ̀ ká máa gbèsè àwọn náà jòkó.
Ọlọ́gá ni.
Àbá àti bá ń sá lọ, ẹni kó máa sá lọ mọ́ kò dáa. Àwọn èèyàn jòkó ní wọ́n fi fídíò wọn ní wọ́n náà fi ní pé èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi náà jòkó wọ́n sá lọ kò dáa. Ìjókòó tún náà ló kí ló sá lọ sí ẹni tẹ́ ẹni tá lè bẹ́ ń bí tá rọ̀ lẹni tí ò rọ̀rọ̀ sọ kó tó kó ń bí. Ẹ sì máa kí wọn ọba ti kọ́ máa kí ẹni tí ò sọ̀rọ̀ o, torí pé ọ̀run ro wọn o, wọ́n ti ń wọ ọ̀run ro wọn o. Ẹni tí ń sọ̀rọ̀ ní túnjẹ kalẹ̀ o, ọ̀run ro wọn o, wàlá ọ̀run ro wọn. Mo fọlọ́ ń búra sí i. Ẹ bá ti bẹ́ẹ̀ ṣàánú náà rí tá a ti ń jókòó láwọn àwọn èèyàn rí. Ọ̀rọ̀ míì kò ní dùn mọ́ yẹn, ẹ ò sì lè dìde ọmọ gbọ́ náà rí. Àrídùnnú mọ̀ bọ̀ wá. Ibi tí Ọlọ́run ti ń gbàdúrà rẹ, Ọlọ́run níbi ayé o.
Amina.
Àwọn sẹ́ẹ̀tì rẹ̀ míì wọn ò tí ì rọ́nà o. Sẹ́ẹ̀tì rẹ̀ míì ò lè pè wá. Tó bá kèmí dáhùn o, àmẹ́rò máa bá pé kí wọ́n fún wọn. Wàláì, mo sọ fún wọn bí nísìn, ìpolówó ọ̀fẹ́ mo ti fún ọ yìí. Wàláì, tó bá rẹ̀ láti pè mí, màá wá. Bẹ́ẹ̀ni, má lówó, kò ní ìdìbò lówó. Màá wá o, màá wá o. Torí tó bá lọ dèèyàn máa lọ́wọ́ tá àrùn wọn lọ́wọ́ rí, ó ní kí wá o. Tó bá ti fẹ́, tó bá ti nídìí mi pè mí, màá wá. Ogun táwọn ń bá káàkiri yóò padà sú wa náà. Ọlọ́run nìkan ni èṣù yóò rẹ̀ wá dájọ́ kó sójú kan báyìí. Ẹ́ sáà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́. Wàláì kọ́dà wọ́n ẹ jẹ́ sọ yìí náà fún ẹni tí ò lówó kò lè rọ́ọ̀tà lè gidi gbà. Inú tí mo fẹ́ wá sacrifice ara mi fún náà nù, màá sunu mọ́tò. Wàláì màá sunu mọ́tò. Ẹ kí ló ajẹ́ jẹ náà? Kí ni ẹ tá a jẹ? Ṣé Ọlọ́run ni wà ní kí ni Làbíbù? Get out. You are no nothing. Àjẹ́ yẹn kan. Irọ́ ni gbogbo ẹni tẹ́ni tó ń sọ pé òun lápọ̀lẹ́ yẹn, ó gbà pé òun lápọ̀lẹ́ tàfáwù lánìí. Ẹni tó jẹ́ nǹkan yẹn mọ̀ pé òun jẹ́ nǹkan. Wàláì tàfáwù lánìí. Mo gbọ́ lápọ̀lẹ́ ayé. Irọ́ ni. Pákéjì ni. Tọ́ba wa gbà bẹ́ẹ̀ lóòtẹ́ẹ̀lì kan àbí yàrá rẹ̀ gàngẹ̀ fúnra rẹ̀. Bọ́ra rẹ̀ sí òkú wa níwájú gíláàsì báyìí. Kó wá bẹ̀ kí mọ́ní àná. Ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́ ni ewúrẹ́. Ó gba àwọn tí wọ́n ràn ọ́ lọ́wọ́, àwọn yóò tì ó ti yé bá wọn sọ fún wọn kí mo ní Ọlọ́run ní tún wọn láṣìírí.
Amina.
Á jẹ́ ọdún yìí mo fẹ́ kó lọ.
Ọ̀la ọ̀lọ́. Ó ti lọ ẹ̀hẹ̀n. Ẹ̀wọ̀n bá ń gbé ṣubú wa náà kàálà.
Allah.
Àbá wa ọmọ ìyá Ìlọrin, ọlọ́mọba sọ̀rọ̀ líláyọ̀.
Amina.
Lákùnmọ́jà kan ṣubú o.
Àmín.
Lòǹdà àti gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ti lọ. Ṣubú wa náà kàlẹ́ àlá.
Allah.
Ṣubú wa náà kàálà.
Allah.
Ṣubú wa náà kàálà. Àrídùnnú wa kò mà ní sẹ́sìn. Ṣubú wa náà kàálà.
Allah subhanaka Allah subhanaka Allah àrídùnnú wa kò mà ní sẹ́sí subhanaka Allah Allah subhanaka Allah subhanaka Allah subhanaka Allah àrídùnnú wa kò mà ní sẹ́sí subhanaka Allah subhanaka Allah subhanaka Allah subhanaka Allah subhanaka Allah àrídùnnú wa kò mà ní sẹ́sí subhanaka Allah subhanaka Allah subhanaka Allah àrídùnnú wa kò mà ní sẹ́sí subhanaka Allah àdìdì ìṣàjẹ́ni yàrá àlìyádábì àlìmúdàbí àsìlájàtì bisájìrọ̀tì wàlúùdúwà ní àrídàdàbí subhanaka Allah subhanaka Allah àrídùnnú wa kò mà ní sẹ́sí subhanaka
Allah subhanaka Allah. Àrídùnnú wa kò máa ní sẹ́sìn. Subhanaka Allah. As a legendary musician that is lyrically fabulous. Àwọn tèmi ò ní bá wọ́n fi mí mú gàgán.